A mú mi rí àwọn nǹkan kan nípa yín.
Bíi kí ni?
A mú mi rí wípé ó ní ìgbésẹ̀ kan tẹ́ ń gbé. Àmọ́ tí ẹ ò bá ṣọ́ra, ìgbésẹ̀ náà ó ṣeé ṣe kó pa yín lára. Ìtumọ̀ ni wípé ẹ gbọ́dọ̀ ṣọ́ra gidi gan kẹ́ má bàa fọkọ ṣàlè, kẹ́ fi àlè ṣọkọ.
Ṣó ti tán? Ẹ̀yin ẹ má worry, torí gbogbo ìtẹ̀sánṣìn mi ì sọ pé iṣẹ́ tèmi ni. Torí èmi tẹ́ ń wò yìí, èmi ì tí ready àti fọkọ, mi ì tí ready àti ṣe kankan. Mo ṣe single, mo dẹ̀ ṣe enjoy ara mi. Mo understand ẹ. Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan kan. Èló ni?
Èmi kò jíṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán mi.
Ẹ sọ iye tẹ́ fẹ́ ẹ.
Aláìgbàgbọ́ wa ó ṣìnà, wọ́n kọ́ṣẹ́ Olúwa. Hey.